Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́. Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi tàbí ìrékọjá mi. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára. Ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀. Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa?
Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn. Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀, ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn. Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú. Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi. Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́. Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi tàbí ìrékọjá mi. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára. Ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀. Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa? Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn. Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀, ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn. Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú. Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi. Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tìrẹ, ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi, ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́. Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi tàbí ìrékọjá mi. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára. Ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀. Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa? Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn. Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀, ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn. Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú. Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi, tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi. Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìrandéran. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìrandéran. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìran dé ìran.
Sáàmù 150. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókun àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Sáàmù 150. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókun àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Sáàmù 150. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókun àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa.
Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, Èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́. Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi tàbí ìrékọjá mi. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára. Ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀. Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa? Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn. Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀, ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn. Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, Nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú.
Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi.
Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀.
Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́.
Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi tàbí ìrékọjá mi. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára. Ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀.
Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́.
Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa? Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn.
Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀,
ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn.
Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú.
Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi.
Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀.
Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́.
Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi
tàbí ìrékọjá mi, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára, ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀. Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa? Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn. Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀, ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn. Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú. Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi, tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi. Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sí Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìrandéran. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sí Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìrandéran. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sí Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìrandéran. Sáàmù 150.
Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókun àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Sáàmù 150. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókun àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Sáàmù 150. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókun àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa.
Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀,
èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Sáàmù 23. Olúwa ni olùṣọ́ èmi, àgùntàn rẹ̀, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ sí ibi pápá oko tútù. Ó mú mi lọ sí ibi omi dídákẹ́ rọ́rọ́. Ó mú ọkàn mi padà bọ̀ sí ipò. Ó mú mi lọ sí ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, àgọ́ mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé inú ilé Olúwa títí láéláé. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́. Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi tàbí ìrékọjá mi. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára. Ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀. Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa? Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn. Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀, ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn. Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú. Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi. Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́. Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi tàbí ìrékọjá mi. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára. Ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀. Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa? Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn. Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀, ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn.
Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú.
Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi, tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi.
Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀.
Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹni tí ó dúró tì ọ́, ojú kì yóò tì í. Àwọn tí ń ṣẹ̀ láìnídìí ni kí ojú kí ó tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa. Kọ́ mi ní ipa tìrẹ. Ṣe amọ̀nà mi nínú òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Ìwọ ni mo dúró tì ní gbogbo ọjọ́.
Rántí, Olúwa, àánú àti ìfẹ́ rẹ ńlá, torí pé wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí àwọn ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi tàbí ìrékọjá mi. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, rántí mi, nítorí ìwọ dára, ìwọ Olúwa. Rere àti ẹni ìdúróṣinṣin ni Olúwa. Nítorí náà, ó kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ó ṣe amọ̀nà àwọn onírẹ̀lẹ̀ ní ohun tí ó dára. Ó sì kọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀nà rẹ̀.
Gbogbo ipa ọ̀nà Olúwa ni ìfẹ́ àti òdodo tí ó dúró ṣinṣin fún àwọn tí ó pa májẹ̀mú àti ẹ̀rí rẹ̀ mọ́.
Nítorí orúkọ rẹ, Olúwa, dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí tí ó tóbi. Àwọn wo ni ó bẹ̀rù Olúwa?
Yóò kọ́ wọn ní ọ̀nà èyí tí wọn yóò yàn. Wọn yóò lo ọjọ́ wọn nínú àlàáfíà, àwọn ọmọ wọn yóò sì gba ilẹ̀ náà. Olúwa fi ọkàn tán àwọn tí ó bẹ̀rù rẹ̀, ó sọ májẹ̀mú rẹ̀ di mímọ̀ fún wọn. Ojú mi gbé sókè sọ́dọ̀ Olúwa, nítorí pé yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣe oore fún mi, nítorí pé mo nìkan wà, mo sì di olùpọ́njú. Tì mí lẹ́yìn kúrò nínú ìpọ́njú àyà mi, kí o sì fà mí yọ kúrò nínú ìpọ́njú mi. Kíyèsí ìjìyà àti wàhálà mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi tí wọ́n kórìíra mi pẹ̀lú ìwà ìkà wọn. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí sílẹ̀. Má ṣe jẹ́ kí a fi mí sínú ìtìjú, nítorí pé ìwọ ni ibi ìsádi mi. Jẹ́ kí òtítọ́ inú àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí pé mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, ìwọ Ọlọ́run, nínú gbogbo ìṣòro rẹ̀. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìrandéran. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìrandéran. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin dídùn. Olúwa Ọlọ́run ni ó dá wa, kí ẹ̀yin kí ó mọ̀ pé tirẹ̀ ni àwa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, ìfẹ́ rẹ̀ sì wà títí láé, àti òtítọ́ rẹ̀ láti ìrandéran. Sáàmù 150. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókùn àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára
Aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Sáàmù 150. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókun àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Sáàmù 150. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa ní ibi mímọ́ rẹ̀. Ẹ yìn ín nínú agbára ọ̀run rẹ̀. Ẹ yìn ín fún iṣẹ́ agbára rẹ̀. Ẹ yìn ín fún títóbi rẹ̀ tí ó tayọ. Ẹ fi ohun ìpè yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin yìn ín. Ẹ fi ohun ẹ̀lọ̀ orin àti ijó yìn ín. Fi ohun ẹ̀lọ̀ orin olókun àti ìpè yìn ín. Ẹ yìn ín pẹ̀lú aró olóhùn òkè. Ẹ yìn ín lára aró olóhùn gooro. Jẹ́ kí gbogbo ohun tí ó ní ẹ̀mí yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa.